Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
Alhamdulillahi rabbil alamin. Àníyé máa kí Ọlọ́run.
Àníyé máa kí Ọlọ́run.
Àníyé máa kí.
Àníyé máa kí.
Àníyé máa yìn.
Àníyé máa yìn.
Àníyé máa fọpẹ́ fún àtẹ̀yìn fún lórí dáadáa rẹ̀ oníranran ọ̀kan ọ̀jọ̀kan nínú àánú ẹ̀ tí ń ṣe fún wa. À ń foore tì sólóore.
À ń foore tì sólóore.
Ààyè ya oore Ọlọ́run síbòmíì.
Àyẹ̀yà oore Ọlọ́run síbòmíì.
Ó sì ti sọ pé ní tó bá mọ oore tí bá ń dúpẹ́, tó bá dúpẹ́ díẹ̀ yóò gba púpọ̀.
Ó sọ pé ní tó bá mọ oore tí ń bá ń dúpẹ́ díẹ̀ yóò gba púpọ̀.
Ṣàlékún oore wa, ṣàlékún ìgbàgbọ́ wa, ṣàlékún ìbẹ̀rù Ọlọ́run, ṣàlékún ìbẹ̀rù rẹ fún wa.
Ṣàlékún oore wa, ṣàlékún gbàgbọ́, ṣàlékún bẹ̀rù rẹ fún wa.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá Al-Qur'an Azim.
Al-Qur'an Azim.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́ni wa ma arsalna min rasulin illa bilisani qaumihi liyubayyina lahum fayudillu Allahu man yasha'u wa yahdi man yasha'u wa yahdi man yasha'u wa huwal azizul hakim.
وما أرسلنا من رسول إلا بلسان قومه ليبين لهم فيضل الله من يشاء ويهدي من يشاء وهو العزيز الحكيم.
Ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin àwọn tó já sí pé wọn ò gbọ́ Ọlọ́run ọba gbọ́ pẹ̀lú ànábì àtàwọn ọjọ́ ànábì tí wọ́n ń já àwọn ẹni Ọlọ́run ọba tí gbàgbọ́ ti sọ wọ́n di ẹni Ọlọ́run. Ìpáyà Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run, ìmáa ṣètò Ọlọ́run ọba ó ti sọ̀kalẹ̀ sí wọn lára. Ọ̀rọ̀ wá ń lọ láàrin ara wọn kọ́ láti rùsùlùhùn. Wọ́n wá ń pa ìtàn àwọn ànábì Ọlọ́run tó ti kọjá fún wọn yí pé Ọlọ́run ọba rán wọn, àmọ́ bí Ọlọ́run ti rán wọn, Ọlọ́run ṣe àlàyé fún wọn látẹnu àwọn ànábì rẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn kò ní gbọ́, kò ní gbọ́, kò ní gbà, kò ní gbà. Kọ́ láti rúṣùlù hàn gbogbo wọn látòkè délẹ̀ fi dórí ànábì Muhammad náà tí wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba. Ọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run ọba tó ti kọjá, ànábì Ọlọ́run wá dà á sọ fún pé àwọn òjíṣẹ́ wọn, wọ́n jíṣẹ́ fún wọn, wọn ò gbà. Ọlọ́run wá ń fi wọ́n ṣàpèjúwe kọ́ láti rùsùlù hàn. Òjíṣẹ́ wọn wá ń wí pẹ̀lú àwọn tó gba Ọlọ́run gbọ́ látara àwọn òjíṣẹ́ pé àfi láàyè ṣàkóhun ṣébi tọ́rọ̀ dé ìyá tún lè máa ṣe yìí pé Ọlọ́run lọ́lọ́run. Òun ni dánidáni tẹ́nìkan ò dá, òun ni ṣe nǹkan ṣe nǹkan tẹ́nìkan ò ṣe.
فاطر السماوات والأرض.
Òun ló lè sọ, ó lè sọ òkùnkùn, ó lè sọ òru dọ̀sán, ó lè sọ̀sán dòru, ó lè sòkè dilẹ̀, ó lè sọlẹ̀ dòkè. Fátìrì sàmáwá àti wàlà àrídí, ọba tó dá sánmọ̀ tó fi ṣọlá, tó fi ṣe ilé ọlá tí ń ṣọlá ń bẹ̀, tẹ́nìkan ọba dá, ẹnìkan ọba dá sí i. Ó dá ilẹ̀ náà, ó fi ṣe ilé ọlá àtàyè ọlá, ẹnìkan ọba dá sí i.
يدعوكم ليغفر لكم من ذنوبكم.
Gbogbo ìgbà tọ́lọ́run bá rán àwọn ànábì Ọlọ́run bá lọ báwọn èèyàn, Ọlọ́run rán wọn láti lè pé ẹ pè wọ́n kí wọ́n wá gba ìkẹ́, kí wọ́n wá gba ọlà, kí wọ́n wá gbóore lọ́dọ̀ mi ni. Yàdé òkun.
ليغفر لكم.
Ọlọ́run ọba yín ń Pè yín láti foríjì yín ní pé ẹ má ṣàìdá òpùrọ́, oníṣìnà, olè, òbílẹ̀jẹ́, oníjàmbá, alábòsí, pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run bá lòun ọ̀fẹ́ tọ́jẹ́ pálù Kùránì, òun náà ni ó máa jẹ́ ìtọ́sọ́nà láti lè pé kí wọ́n máa pe àwọn èèyàn pé kí ní ìyí ọ̀dà, wọ́n sì máa fi ìgbẹ̀yìn ẹ̀ hàn wọ́n bí wọn ò bá gbọ́.
ويؤخركم إلى أجل مسمى.
Wọ́n gbọ́, wọn ò gbà, wọ́n wá ń retí pé kọ́lọ́hún kó fi ìyà ẹni tí ó bá gbà kó fi jẹ àwọn, kó má jẹ́ ọ̀dọ̀run. Àmọ́ Ọlọ́run ọba ní ọba tó jẹ́ pé kì í kánjú lọ́lọ́run, ọba aláàánú lọ́lọ́run, a máa lọ aláìdá lára dègbà yí pé bọ́yá tí ń bá ń gbọ́rọ̀ Ọlọ́run, tí ń bá ń gbọ́rọ̀ Ọlọ́run lọ́rọ̀ gidi lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n jó lóòótọ́, tí wọ́n ń fòtítọ́ àti ìbẹ̀rù Ọlọ́run ọba jíṣẹ́, tí ń wọkàn wọn, tí ń wọ ní etí, tí ń lọ jókòó lọ́kàn, bóyá wọ́n lè jẹ́ pàwàdà kí wọ́n yí padà lọ́lọ́run kì í fi jẹ aládàá níyà lẹ́ẹ̀kan náà. Yóò ákírò kún.
إلى أجل مسمى.
Kì í ṣe pọ́lọ́hún ọ̀kápá àti fìyà jẹ aláìdá lójú ẹsẹ̀, àmọ́ yóò máa lọ yín lára nítorí pé bọ́yá lè rẹ́ni tí ó ronú pìwàdà.
قالوا
Àmọ́ ìyà yẹn ń bẹ ńlẹ̀ ilá ajalè mọ̀sámá, ọjọ́ yẹn àtàkókò yẹn ni ò ní jẹ́ kọ́lọ́hún kó jẹ yíyà ọ̀nbẹ ńlẹ̀.
قالوا إن أنتم إلا بشر.
Ẹ dákun, ẹ kóra yín sọ̀hún. Ìní àǹtùm ilá basharu mísìlú náà, ṣé bá àjọ pilẹ̀ ní àjọ bẹ̀rẹ̀ ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ àwọn èèyàn kan ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kan náà nìyẹn lọ́nà, wọ́n sì máa dára tó fẹ́ dá láàrin wọn pẹ̀lẹ́ni tó bá fẹ́ láti yá bó ti fẹ́ yá ní ti dáadáa. Ìwò tẹ wá wò mọ́ wa tẹ fi wá lọ́rùn lẹ̀ torí dúnà ohun tí ń wù yín tẹ fẹ́ ṣe àǹtàṣù dúnà máa kánà yàbọ̀dọ̀ àbáwò náà. Ọ̀nà àánú náà làwọn bàbá wọn wà, ọ̀nà àánú yìí lọ́lọ́run ọ̀fẹ́ pẹ̀lú wọn ló fi rán àwọn ànábì. Àwọn tó wá ń sọ pé tí bàbá wọn ń ṣe ẹ̀ lọ dáa, ṣé òyìn ẹlẹ́fẹ́ kọ̀ fáwọn? Àwọn ò ní gbà ìyẹn lẹ ní káwọn má ṣe mọ́, àwọn ò ní faramọ́ tí yín.
فأتونا
بسلطان مبين.
Tó bá jẹ́ yín lólódì tán, tó bá jẹ́ yín lólódodo, ẹ mú nǹkan tó jẹ́ nǹkan àmì, ẹ béèrè ẹ̀ fún wa, ẹ béèrè ìyà kan fún wa, ẹ béèrè ìnira kan fún wa, ẹ béèrè nǹkan tó burú kan fún wa, tá a rí i pé olódodo ní lóòótọ́. Fàtúnà.
بسلطان مبين.
Agbára kan tó ju agbára lọ tó jẹ́ pé yóò ṣe nǹkan ìyanu tí ó jẹ́ pé àrírú ẹ̀ rí, ẹ béèrè ẹ̀ fáwọn kó yà kó jẹ àwọn, àbí kí nǹkan tí ọ̀dà kankan sọ̀kalẹ̀ fáwọn.
قالت لهم رسلهم.
Àwọn òjíṣẹ́ wá dá wọn lóhùn.
إن نحن إلا بشر مثلكم.
Àpè yín ní nǹkan tá a jẹ́, àbí àpèrà wa ní nǹkan tá a jẹ́ fún yín. Ohun tọ́lọ̀ wọn bá pè wá tó pè yín náà lájọ ń sọ̀rọ̀ lé lórí. Lóòótọ́ èèyàn bíi irú yín náà ni wá.
ولكن الله يمن على من يشاء من عباده.
Àmọ́ Ọlọ́run ọba máa dá ẹnìkan lọ́lá láàrin àwọn tó bá fẹ́ nú àwọn àkólù àti àwùjọ, àbí ìdílé, àbí ìran, àbí ẹgbẹ́, àbí ìjọ. Ọlọ́run a máa dá àwọn kan ìyà lọ́tọ̀.
ما كان لنا أن نأتيكم بسلطان إلا بإذن الله.
Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ pé ká béèrè kó ṣe yíyà àbí ká dá a ṣe kó ṣe yín, kò sí ìta lágbára láti lè ṣe. Ẹ̀rọ àwọn ànábì Ọlọ́run gbogbo ẹ̀, àwọn gbàpọ̀ Ọlọ́run lọ́kápá gbogbo ẹ̀. Ọlọ́run ní í ṣe gbogbo nǹkan, wọ́n ń ti gbogbo ohun tó já sí pé wọ́n ń jẹ́ agbára Ọlọ́run, wọ́n ń tì í sọ Ọlọ́run, àwọn yẹ̀ àwọn ń pè pé Ọlọ́run sá lọ Ọlọ́run ọba. A lè ṣe nǹkan kan àfi ohun tọ́lọ́run ọba bá ṣe tó bá fi ràn wá lọ́wọ́.
وعلى الله فليتوكل المؤمنون.
Tó bá wá rí bẹ́ẹ̀, ó dáa fún gbogbo ẹni tó jẹ́ mùsùlùmí tó tara tó kò nípò mùsùlùmí, tó kò dárájà yẹn, tó bọ́ sí dárájà mùmìní. Látòrí dárájà mùmìní ó wá ń bọ́ sí àwọn dárájà nú àwọn darajat tó ń jẹ́ tàwọn ẹni ire tọ́lọ́run ròyìn pé àwọn wọ̀nyí lẹni mi, àwọn lẹni tí ó wọ àlìjánà.
Tẹ́ ẹ bá jọ kan nù wọn, Ọlọ́run ní ẹ ju gbogbo ọ̀rọ̀ yín lẹ̀ fún.
وما لنا ألا نتوكل على الله وقد هدانا سبلنا ولنصبرن على ما آذيتمونا وعلى الله فليتوكل المتوكلون. وما لنا ألا نتوكل على الله.
Ó dàbí ẹni pé àwọn ànábì pẹ̀lú àwọn jàmá tí wọ́n gbà fún ànábì, àwọn èèyàn fẹ́ máa wá ọ̀dà kò burú, ṣe Ọlọ́run náà láàjù ọ̀rọ̀ lẹ̀ fún, àwọn náà ní ká jù lẹ̀ fún. Ṣé bóun ló ní wa, òun ló lè ṣe, kò sẹ́ni tó lè ṣe, àwa ká dára wa. Ọ̀rọ̀ ẹ wá ta sé tí ànábì, àwa ní kílẹ̀ ń sọ. Àwọn tó wá dúró lórí pé àní àní kúrò lórí ohun tó ń pè wá fún àti bó ti pe Ọlọ́run fún wa, bẹ́ẹ̀ náà lágbà, bẹ́ẹ̀ náà ni ó sì máa rí lọ́dọ̀ wa, wà máa lànà.
ألا نتوكل على الله.
Ṣẹ́yìn náà ń ṣe iyèméjì sọ́lọ́run ọba? Wọ́n ní rárá o, ó ti pè wá fún mọ̀nà, a sì ti gbọ́, a ti gbà. Ọlọ́run ti fọ̀nà mọ̀ wá, ó ti fi ohun tó dáa hàn wá, ó ti fèyí tí ò dáa hàn wá. Wà máa lànà alánà táwa kálá aláàlá. Kí ni ká tún kó ṣe wá? Kí làwọn wọ̀nyí wọ́n sọ? Kí ni wọ́n tún fẹ́ jẹ́ tó jẹ́ pé ó lè yí ẹsẹ̀ tiwa kúrò lórí kéka ju ọ̀rọ̀ wa lẹ̀ fọlọ́run ọba tán?
وقد هدانا
سبلنا.
Ọ̀nà wa tó jẹ́ pé ìbẹ̀rẹ̀ àtàrin ẹ̀ àti parí ẹ̀ bí ti já sí dáadáa, Ọlọ́run ti fi mọ̀ wá àti gbà bí òyìnbó sì ń bọ̀ wá bọ́ sí i.
ولنصبرن على ما آذيتمونا.
Sẹ́yìn gbà ẹ̀ ń bá nàbì lọ, òun là ń bá lọ o. Ẹ faramọ́, afaramọ́, torí pé a ti rí mọ̀nà, a ti mẹ̀tọ́, a ti mọ ohun tó yẹ, a ti mọ ohun tó dáa níbẹ̀rẹ̀ láàrin. Wọ́n lánà síbi ìrànà àlàmà àdà ètò mọ́nà. Gbogbo ohun tí ẹ bá wá ń dá léte, àti gbogbo ohun tí ẹ bá ń rò lọ́tẹ̀, àti gbogbo ohun tí ẹ bá ń ṣe láì dáa nítorí wa tẹ́ ẹ fi ń kàn wá pé tẹ́ ẹ bá fi kàn wá bọ́yá a lè ṣẹ́rí kú ò lọ́nà, a sì lè padà lẹ́yìn ànábì. Wà lánàá síbi ìrànà aláàmà àdà ètò mọ́nà. Gbogbo ohun tára ọgbà àti gbogbo ohun tétí kì í gbọ́ kínú kó dùn, àti gbogbo ohun tójú kì í rí kínú kó dùn, tẹ́ ń ṣe nítorí àti fi dọ́tẹ̀ sílẹ̀ àbí láti fi já wa lẹ́yìn ànábì, àbí àwa tá a gbà ká má kápá àgbà mọ́, àbí káwa náà máa bára wa jà, á máa ṣe sùúrù bẹ́ẹ̀ bá ti dẹ wá síra wa tó wà nígbà.
وعلى الله
فليتوكل المتوكلون.
Àwọn tàná gbà.
Àwọn tàná gbà.
Ó pé wọn.
Ó pé wọn.
Àwọn tèní náà tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́.
Àwọn àtẹ̀ní náà tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́.
Látara àwọn àfáà re.
Látara àwọn àfáà re.
Látara àwọn ẹni re.
Látara àwọn ẹni re.
Tí wọ́n jogún àwọn ànábì fi máa jíṣẹ́ fáwọn ẹni Ọlọ́run tó kù ńlẹ̀.
Wọ́n jogún ànábì láti máa fi jíṣẹ́ fáwọn ẹni Ọlọ́run tó kù ńlẹ̀.
Àwọn náà gbà.
Àwọn náà gbà.
Ó pé wọn.
Ó pé wọn.
Ọjà sí dáadáa.
Ọjà sí dáadáa.
Ọlọ́run ṣe wọ́n láwòkọ́ṣe rere.
Ọlọ́run ṣe wọ́n láwòkọ́ṣe rere.
Torí pé ìdúró gidi ni wọ́n dúró pẹ̀lú Ọlọ́run lára àwọn ànábì àbí lára àwọn àfáà. Gbogbo ẹni tó bá wá rí bẹ́ẹ̀, yóò ní bẹ̀rẹ̀, yóò sì láàrin, yóò ní gbẹ̀yìn. Wàhálà ńlá ìfàlẹ́ àtàwà kálẹ́lẹ́ mọ̀ọ́tàkì. Ọlọ́run tó dá, Ọlọ́run tó ní, Ọlọ́run tó yà á lẹ́yà bó ti fẹ́ láàrin àwọn èèyàn, tó jẹ́ pé ó ṣe é léèyàn láàrin àwọn ẹ̀dá, kò yà á lẹ́ranko, kò yà á nígi, kò yà á ní ẹyẹ, kò yà á ní koríko táwọn èèyàn máa wá lò tí wọ́n máa fi ṣe nǹkan tí wọ́n fẹ́. Béèyàn bá ti ju ọ̀rọ̀ lẹ̀ fọ́lọ́run ọba, kó máa retí pé Ọlọ́run bá ọ tẹ, Ọlọ́run yóò sì yóò ní bẹ̀rẹ̀, yóò láàrin, yóò sì ní yọrí sí i. Wàkọ́lá alladhina kafaru, àwọn kèfèrí tí wọ́n ò gbà, wọ́n wá ń takò àwọn ànábì Ọlọ́run ọba àtàwọn tó gbà fún wọn.
من أرضنا.
Tí ẹ bá yé máa pè wá, kẹ́ máa pèpè yí pé káwá ṣe tọlọ́hun kan, Ọlọ́hun kan tá a mọ̀, Ọlọ́hun kan tá a rí, bọ́ọ̀ bá rí ṣe bó ríra rẹ̀.
Bọ́ọ̀ bá ní ṣe bó ríra rẹ̀.
Àmì kan tó lè fi mọ Ọlọ́run nìwọ náà fúnra rẹ̀.
Àmì kan tó lè fi mọ Ọlọ́run ìwọ náà fúnra rẹ̀.
Dídá tó dá ọ àti bó ti ṣe ọ, àmì tó lè fi mọ Ọlọ́run, ara àmì mọ Ọlọ́run ọba, àmì Ọlọ́run tó wọ náà lè fi gbọ́ Ọlọ́run ọba gbọ́ nìwọ náà.
Dídá tó dá àti bó ṣe ṣe àmì kan ní tó lè fi mọ Ọlọ́run.
Gbogbo àròyé tí wọ́n ń ṣe fún wọn.
Gbogbo àròyé tí wọ́n ń ṣe fún wọn.
Àtàlàyé.
Àtàlàyé.
Kọ̀wọ́ ní tọ́lọ́run ọba ọ̀fẹ́ fọ́nà mọ̀ kọ̀wọ́ wọn létí.
Wọn tọ́lọ̀ fẹ́ fọ̀nà mọ̀ kọ̀wọ́ wọn létí.
Wọ́n tún wá kalẹ̀, wọ́n ń lérí sí àwọn ànábì Ọlọ́run àtàwọn ọjọ́ wọn pé lànà kórè jáná kún mẹ́ni àrídìná. Tí ẹ bá lọ wo bí wọ́ sí, kẹ́pa ọ̀rọ̀ kọ́rọ̀ tẹ́ ń sọ sí wa létí, kẹ́pa tì, kẹ́ má sọ sí wa létí mọ́. Ohun tá a fẹ́ gbọ́ kọ́ lẹ̀ ń sọ, ohun tó ń wá ṣe kọ́ lẹ̀ ń pè wá sí díẹ̀. Á padà dáwọ́jọ lé yín kúrò lórílẹ̀ wa. Ohun tó bá gbà á gbógun tì í, á yọ yín kúrò nínú ìlú, á lé yín síbòmíì.
أو لتعودن في ملتنا.
Àbí tẹ́ ẹ̀ bá fẹ́ ká ṣe irú ẹ̀, ká sì tún máa fara ní àfi kẹ́ju tànábì ilẹ̀ àti títẹ̀lé àti gbígbà tẹ́ ẹ gbàfẹ́ nìkan tí wọ́n ń pè lọ́lọ́run ọba. Àwọn látàwọn odò náà fi mí láti náà, àbí kẹ́ padà sínú ẹ̀sìn wa tí ń jẹ́ sí òrìṣà, ìbọ̀rìṣà, ìṣe kèfèrí sọ́lọ́ ọba. Tẹ́ ẹ bá padà, àní lé yín mọ́.
أوحى إليهم ربهم.
Ọlọ́run bá wá ránṣẹ́ sí ànábì àtàwọn tó gbà wọ́n gbọ́ tí ń bẹ lẹ́, àwọn tó gbà àwọn ànábì Ọlọ́run bá gbọ́ tí ń bẹ lẹ́yìn wọn.
لنهلكن الظالمين.
Alábòsí ò ní jèrè.
Alábòsí ò ní jèrè.
Ọ̀rọ̀ alábòsí ò ní tó dalẹ̀.
Ọ̀rọ̀ alábòsí ò ní tò dalẹ̀.
Bẹ́ẹ̀ lè lérù.
Bẹ́ẹ̀ lè lérú.
Bẹ́ẹ̀ ló ní jàǹbá.
Bẹ́ẹ̀ ló ní jàǹbá.
Bẹ́ẹ̀ lè yan bí.
Bẹ́ẹ̀ lè yan bí.
Ọlọ́run ní ẹ̀yin ẹ máa bá ti ń lọ, ẹ máa ṣe tèmi, ẹ takú sórí ẹ̀, ipa àwọn ò ní ká yín. Lànà ò lè ká nà zalimin. Máa palẹ̀ wọn mọ́, ẹ jọba lé wọn lórí, máa pa wọn rẹ́, máa kó wọn kúrò ńlẹ̀ fún yín. Bí n bá kó wọn kúrò ńlẹ̀ tán, gbogbo ohun tí wọ́n láwọn ní àti wọ́n ti jẹ, wọ́n lànà ṣèké náà nà kó múlẹ̀ àrídàmẹ́ńbàdì. Bá a bá fi wọ́n túnlẹ̀ ṣe tán, á wà ní kẹ́yìn jogún ilẹ̀ àti gbogbo ohun tí ń bẹ lórílẹ̀ tí ń bẹ ń bẹ àti ohun tí wọ́n ní.
ذلك لمن خاف مقامي.
Ọlọ́run ní èyí ni màá máa ṣe é, mo ṣe é lánàá, màá tún ṣe é lénìí fáwọn tó bá farajọ wọn, màá tún ṣe é fáwọn tí tún ń bọ̀ tó bá dọ̀la. Lálẹ́ kalẹ̀ mọ́ ní káfámọ̀kọ́ mi wà káfà wáyé. Èyí ni yóò máa jẹ́ ẹnìkan, yóò máa wà nílẹ̀. Ìlérí nì, ìdúró ti ní ìní ká máa kó àwọn tí ó jẹ́ pé wọ́n ń dààmú àwọn tí ń ṣe tiwa, ká kó wọn kó ńlẹ̀, ká fi wọ́n túnlẹ̀ ṣe, kó á jẹ́ pé àwọn tí ń ṣe tiwa tí wọ́n láwọn ọ̀gbà fún ni àwọn ní wọ́n padà wá jogún lẹ̀ àti ohun tí ń bẹ lórílẹ̀. Ọlọ́run ní àdéhùn mi ni fún gbogbo ẹni tí ń bẹ̀rù pé bá a bá kúkú ṣe títí, á padà lọ dúró wájú ẹni tó ní kí á ṣe báyìí. Ẹni tó ṣe dáa yóò dúró wájú Ọlọ́run ọba, yóò jábọ̀. Ẹni tí ò ṣe é dáa yóò dúró wájú Ọlọ́run ọba, yóò jábọ̀. Àmẹ́ni tó bá dúró, màá ṣe tiẹ̀, màá ní kọ́ lẹ́yìn. Ọlọ́run lẹ́yìn yóò máa wà ńlẹ̀ fún gbogbo àfìbẹ̀rù mi dúró tì mí, àfìbẹ̀rù mi dúró tàwọn ẹni Ọlọ́run ọba. Wà káfà wà yín dín tó sì ń páyà pé béèyàn ọba ṣe tọ́ Ọlọ́run ọba, ọ̀ ń páyà lérí Ọlọ́run ọba. Àwọn ò ní sínú ẹni tí ò ní ṣe tọ́ Ọlọ́run ọba tó rọ́lọ́run lérí ìyàkalẹ̀ fẹ́ni tí ọba ṣe tiẹ̀.
واستفتحوا وخاب كل جبار عنيد.
Ọ̀rọ̀ wá di wípé àwọn mùmíní àtàwọn kèfèrí wọ́n jọ wá ń lérí síra wọn wípé ọya, bọ́ bá jẹ́ yín ni, bọ́ bá já wa ni, ọya, ẹni tọ́lọ́wọ́n ọba ó gbè ń jà, ẹni tọ́lọ́wọ́n ọba yóò kún, ẹjẹ́ àjọ kojú, ẹjẹ́ àjọ fira wa hanra wa, ẹjẹ́ àjọ pàdé pọ̀. Wọ́n ṣàfùtà hùn, ẹ pè wọ́n kí wọ́n jáde sí yín.
Ẹ̀yin náà ẹ jáde sí wọn, ẹ ṣílẹ̀kùn ogun fúnra yín. Tẹ́ ẹ bá ṣílẹ̀kùn ogun, tẹ́ ẹ bá jọ pàdé ìjà wa káàbà kó lójà bá rẹ̀ náà ní. Ọlọ́run ní gbogbo àwọn amódì.
Ọlọ́ni gbogbo àwọn amódì.
Àwọn tó já sí pé wọ́n pọ̀ jẹ́ nǹkan, wọ́n ń pera wọn níwájú èmi tí mo ní wọ́n jẹ́ nǹkan.
Àwọn tí wọ́n jẹ́ nǹkan tí wọ́n ń pera wọn ní nǹkan níwájú èmi tí wọ́n ní wọ́n jẹ́ nǹkan.
Àwọn tó já sí pé èmi mo sọ wọ́n dà bí wọ́n ti dà, èmi mo ní kí wọ́n jẹ́ bí ohun tí wọ́n jẹ́.
Àwọn tó yẹ ká èmi ni mo sọ wọ́n dàbí wọ́n ṣe dàbí ni wọ́n jẹ́ bí wọ́n ti jẹ́.
Wọ́n wá rò pọ́gbọ́n àwọn ni, ète àwọn ni, mímọ̀ ṣe àwọn ni. Ọlọ́run ní gbogbo wọn màá wá rọ̀, gbogbo agbára wọn àtìyẹ́ wọn màá tú, gbogbo agbára wọn tinú tìta màá parẹ́. Ẹ̀yin tí wọ́n ń pè lọ́lẹ̀ ilẹ̀ padà wá borí wọn. Wàhábà kúlù jàbárí, àwọn alágídí tó jẹ́ pé wọ́n mòdì, wọ́n la ọ̀rọ̀ yan ní gbogbo ọ̀nà, àmọ́ wọ́n kọ̀. Ọlọ́run ní àwọn mùmìnì tó kéré tí wọ́n lágbára, àwọn ní ó padà borí àwọn alágbára lọ́jà ọ̀jẹ̀ wọn. Nítorí kíni? Torí gbogbo wọn ti ju ọ̀rọ̀ wọn lẹ̀ fọlọ́run. Bó ti gbé àwọn tàná,
Ó ti gbé àwọn tàná.
Bẹ́ẹ̀ ni ó gbé àwa tèní náà.
Bẹ́ẹ̀ ni ó gbé àwa tèní náà.
Ọlá tọ́lọ́run fi ń ṣe bẹ́ẹ̀ kọ̀ wá tán.
Ọlá tọ́lọ́run fi ń ṣe bẹ́ẹ̀ kọ̀ wá tán.
Agbára tí fi ń ṣe bẹ́ẹ̀ kò ní pin.
Agbára tí fi ń ṣe bẹ́ẹ̀ kò ní pin.
Bọ́lọ́run ti ń lò ó fáwọn kan ní tún di ọ̀tún sí i, ní pọ̀ sí i, ní tó ń lágbára sí i.
Bọ́lọ́run ti ń lò ó fáwọn kan ní tó ń di ọ̀tún sí ní pọ̀ sí ní lágbára sí i.
Lórí báyìí, Ìgbọ́rọ̀ jùlẹ̀ fọ́lọ́run.
Lórí báyìí. Ìgbọ́rọ̀ jùlẹ̀ fọ́lọ́run.
Ìdúró tọlọ́run ọba àtàwọn ẹni Ọlọ́run.
Ìdúró tọlọ́run ọba àtàwọn ẹni Ọlọ́run.
Àti máa ṣe tọlọ́run ọba.
Àti máa ṣe tọlọ́run ọba.
Èrè pọ̀ ń bẹ.
Èrè pọ̀ ń bẹ.
Àmọ́ yàtọ̀ wa ń bẹ láàrin. Alifarku bayna tawakkul wa tawakkul. Ìjú ọ̀rọ̀ ẹni ilẹ̀ fọlọ́run tán látara àgbàgbọ́. Ìdá gbogbo ọ̀rọ̀ ẹni ilẹ̀ láti alifu dórí yá, láti A to Z. Ọlọ́run ni, tọlọ́run ni, ní ṣíṣe, ní gbígbọ́, ní lílò. Á ṣe àlàyé lórí ìgbàgbọ́ tí ń bẹ fáwọn tó bá rí bẹ́ẹ̀, tí wọ́n ṣe é bẹ́ẹ̀ lánàá tó sì gbè wọ́n, àtàwọn tó já sí pé wọn ò nígbàgbọ́, tàwákùlù ni wọ́n fẹ́ máa wá fi dípò táwàkùlù. Tàwákùlù ní ìjọ̀rọ̀ lẹ̀ fọlọ́run tán pátápátá kọ̀ gbogbo tó bá ṣe Ọlọ́run ló ṣe, èyí tí ó bá ṣe Ọlọ́run ni ò ṣe. Tàwákùlù òun náà ní pé òun ṣe bí ẹni tó gbára lọ́lọ́run, ọ̀gbára lọ́lọ́run, ìṣesí rẹ, ọ̀rọ̀ rẹ, ìgbàgbọ́ rẹ àti ohun tí ń bẹ lọ́kàn rẹ ó yàtọ̀ sí ohun tí ń bẹ lọ́kàn àwọn tó ju ọ̀rọ̀ lẹ̀ fọlọ́run. Ọ̀rọ̀ yóò lè jọ jẹ́ bákan náà, á wá ṣàlàyé ẹ̀. Tàwákùl àti tàwákùl, a ṣe bí ẹni pé ọjọ́ ọ̀rọ̀ lẹ̀ fọlọ́run, àtẹni tó jura rẹ̀ àti gbogbo ohun tó jẹ́ ojú lẹ̀ fọlọ́run yàtọ̀ sí ń bẹ ń bẹ, àtèrè tí ń bẹ ń bẹ, àtòfò tí ń bẹ níbi àìgbà tí wọ́n máa wá ṣe bí ẹni pé àwọn gbà, àbá ìdá tí ń bẹ bẹ̀, á ṣàlàyé ẹ̀, àbí jíjọ tó jọra wọn á yanjú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
فالتوكل.
A máa gbé ẹni tó gbà ipá Ọlọ́run bẹ, Ọlọ́run ló dáhùn, ló lè fi òun dára tó bá fẹ́, òun ò lè fi ra òun dára kankan, ẹnìkan ò sì lè fi òun dára kankan. Tó bá rò ó, tó bá fi ṣe, Ọlọ́run ló fẹ́ bẹ́ẹ̀. Kì í tiẹ̀ sábà ṣe lórí àwọn mùtàwákìl, kì í sábà rárá. Yóò gbé wọn jù sínú agbo ìfọkànbalẹ̀ tán, nǹkan ò ní pa wọn láyà. Ìrántí Ọlọ́run ó jiná lára wọn, ìmọ̀ Ọlọ́run ó rí bá a ti fẹ́, gbígbọ́ Ọlọ́run bá gbọ́ ó dúró bẹ́ẹ̀, ìbẹ̀rù Ọlọ́run, ìpáyà rẹ̀ tó jẹ́ pé gbogbo kinní wọ̀nyí náà ló ogun òun náà nìgbàlà tí màá ń bẹ fáwọn mùmíní ó pé lára wọn.
الاطمئنان على رزقه.
Bí wọ́n bá ní kó ṣe tán Ọlọ́run ọba, kò ní ro lójú láti ṣe, torí Ọlọ́run ti ṣàdéhùn pé ẹni tó bá ná díẹ̀ yóò gbà púpọ̀. Àwọn ànábì Ọlọ́run ti sọ, àwọn èèyàn náà sì tún sọ pé gbogbo náwó náwó tí ń bá náwó, Ọlọ́run ó máa pé gbà sí ni. Mọ̀sálù làzínà yóò fi kú ni.
أموالهم في سبيل الله.
Ọlọ́run ti ṣàdéhùn rẹ̀ kalẹ̀ pé bọ́ ọba lè rọ́jú náà díẹ̀, Èyí tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ lọ gbà àfibàníyàn rẹ̀ ọba dá.
كمثل حبة.
Lọ́lọ́run fi ṣàpèjúwe inú Àlùkùránì pé ẹ sọ fún gbogbo ẹni tẹ́ ẹ fẹ́ kó máa náwó sójú ọ̀nà Ọlọ́run ọba, àbẹ́ni tí ń bá náwó sójú ọ̀nà Ọlọ́run ọba, ìpè wù tó bá ná fọlọ́run ní díẹ̀ pípọ̀ tí ó padà gbà ń bẹ̀ kò ní lóǹkà, kò ní níye. Ó dàbí ẹni tó mú hóró orúgbìn kan, ó lè jágbàdo, ó lè jẹ́ bàbà, ó lè jẹ́ nǹkan míì náà, tó mú ẹyọ kan tó kì í bọlẹ̀.
أنبتت سبع سنابل.
Ẹyọ kóró kan tó fi bọlẹ̀ ńgbà tí ọwá hù, ọwá hù ọ̀pá, òhù ewé, ọwá lẹ́yìn ewé, ọwá gbé kùkù jáde, ó gbé kùkù pọ̀n nínú kùkù kọ̀ọ̀kan tí ń bẹ lára agi àgbàdo àbára àbẹ́yìí tí ń bẹ nínú ṣìírí bàbà àbí jẹjẹrò.
سبع سنابل.
Ó gbé kùkù méje jáde, ìyẹn ọ̀pá igi àgbàdo, ó gbé kùkù méje jáde.
في كل 100 حبة.
Nínú súnbúlà kan, ohun tí ò kéré sọ́gọ́rùn-ún hóró ní bẹnu kùkù kọ̀ọ̀kan, kùkù méje. Níbo lèyí ní ti wá? Níbo ló ti yọ? Níbo ló ti jẹ́ látara hóró àgbàdo kan? Hóró àgbàdo kan tá a wá láàkìbọlẹ̀ yìí náà, Ọlọ́run kọ́kọ́ rà á, ó bà á jẹ́. Látara àbàjẹ́ yẹn lọ́lọ́run ti wá mú tiẹ̀ tí jẹ́mi ni ṣe nǹkan ṣe nǹkan,
Allah.
èmi ni mo sì tó ṣe, èmi ni mo ní. Àwa mú un jáde bẹ́ẹ̀. Hóró àgbàdo kì í ṣe àgbàdo tí àgbẹ̀ bá gbìn là ń jẹ. Èyí tó ń rìn bọ́lẹ̀ ẹni ọlọ́wọ́ kọ́kọ́ fi ìwọ̀n ara ẹ̀ hàn pé o ṣe é ni, èmi ọ̀wá fi ra mi hàn ọ́. Èyí tó fi bọ́lẹ̀ ẹni yọ bàjẹ́, ilẹ̀ ọ̀jẹ̀ bílẹ̀ ó ti ṣe jẹ òkú tiẹ̀ tí ọ̀jẹ̀ tèmi tí ó tuntun wa dá tẹ́ nǹkan wá ṣe é mọ̀.
والله
Ó wá jẹ́ pé 100 méje lọ́lọ́run wá fi dípò ẹyọ kan, àbí kó tún jù bẹ́ẹ̀ lọ.
والله يضاعف لمن يشاء والله واسع عليم.
Ọlọ́run ní 100 méje ni mo kàn wí ni ọlá mi jù bẹ́ẹ̀ lọ. Mo lè pé kí mi kó tún mú nǹkan tó ju 100 méje wá lọ látara kóró ẹyọ àgbàdo kan. Ọlọ́run níyẹn làpèjúwe fún gbogbo àwọn tí ń náwó nítorí tọ́lọ́run ọba sí gbogbo ojú ọ̀nà tó yẹ ká náwó sí, lọ́nà tó já sí pé ó da ọ̀nà ẹ̀sìn, ọ̀nà ẹ̀kọ́, ọ̀nà ọ̀rọ̀ọ̀rùn, ọ̀nà dáadáa, ọ̀nà ìwòsàn, ọ̀nà oore, káfàrà rọ ẹni tára ń ní, gẹ́gẹ́ bí irú èyí tí ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìsìn tó jẹ́ pé àrùn corona virus tó dálẹ̀, tó jẹ́ pé gbogbo àwọn aláṣìkí wọn àwọn náà fi ń rora wọn pé bí wọ́n ti báwọn èèyàn ti rí yìí àti bí wọ́n ti jẹ́ yìí, tó jẹ́ pé ẹlòmíín wà nù nira ìríjẹ àìrímu tẹ́ lọ́rùn kó tó di pé yìí tún wá dé, kó wá wá náà wá ń túra lẹ̀ láti ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó tẹ́ ẹ ṣe dáadáa fáwọn èèyàn, ọ̀pọ̀ lẹ́ẹ̀padà gbà sẹ́yìn ti ṣe ẹ máa wá wo Ọlọ́run ọba, ọba tí fi ré sàn lọ Ọlọ́run ọba.
وحياته.
Gbogbo ẹni tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ tó ju ọ̀rọ̀ rẹ̀ lẹ̀ fọlọ́run tó di máa ná nínà ìmowó tán rárá o, nínà ìmowó tán, nínà tó máa mówó pọ̀ sí ni, torí bá ọba ti ná lọ́lọ́run máa mú mi wá. Ọlọ́run ló ṣe àdéhùn ni
وحيا
àbí bẹ́ẹ̀ kọ́? Ó wá jẹ́ pé nǹkan dé, ẹ̀mí la láti lò sí i, ó lè jọ́rọ̀, ó lè jẹ́ṣẹ́, ó lè jẹ́wà, tọ́já sí pé ẹ̀mí la fẹ́ lò sí tọ́ pé wá o, ó lè mẹ́mí lọ o, èmi mọ̀ nẹ̀mí ni, ṣé bí torí Ọlọ́run ni, bóun kò mú un lọ, bọ́ bá mú un lọ yóò san. Ìbá níbi tọ́já sí pé àwọn tó bá kú sórí irú ẹ̀ ní dáadáa, tó jẹ́ pé wọ́n papòdà ni wọn ò ní jókòó, kò ní bẹ̀rù lórí ẹ̀mí ẹ̀ láti fi ṣe tọ́lọ́run ọba, láti fi ṣe dáadáa tọ́lọ́run ọba fẹ́, kò ní bẹ̀rù lórí àsìkí rẹ̀.
وصحته.
Àbálàáfíà rẹ̀, Ọlọ́run ní ó máa lò ó fún, kò ní lò ó fún ọ̀tá, fún nǹkan tọ́lọ́run ọba ọ̀fẹ́.
وعدم الخوف من الإنسان مثله.
Alimutawakilu hakiki wa man taraka jami'a umurihi li rabbi la yakhafu shay'an Minal àṣìyá il mukhawifa.
الله.
Gbogbo ohun tí máa dẹ́rù bà ní kò ní dẹ́rù bẹ ní Ọlọ́run ọba, kò bẹ̀rù kankan mọ́. Ọlọ́run ni ó máa bẹ̀rù, ni ó máa sá fún.
لأن الله سبحانه
Kò ní bẹ̀rù aburú kan lọ́dọ̀ àwọn ẹ̀dá ẹgbẹ́ ẹni tá a dá bíi tiẹ̀ náà tí ó máa wá halẹ̀ mọ́. Ẹni tó lágbára tí agbára ẹni tí a dá tó fẹ́ máa wá fi halẹ̀ mọ́ ẹni tí ó gbọ́ Ọlọ́run ọba gbọ́ tí fi ṣiṣẹ́ kò ní ṣiṣẹ́, Ọlọ́run ọgbà kó ń bẹ́ẹ̀.
لأن الله سبحانه وتعالى
Torí Ọlọ́run ọba ọ̀jọ̀gbọ́n, ọba mímọ́ tí ò sínú ipò fìgbà kan dọ̀tí tá a wá tún fọ̀ àbí tá a tún ṣe rárá, mímọ́ nípìnlẹ̀ rẹ̀, mímọ́ náà níbẹ̀ lórí ẹ̀ náà ni wọ́n máa wà títí láyéláyé.
أمور.
Wàyàtàmásàlù àtàwákùlù bìlà ẹ̀ẹ́tìmáàdì alàlá àlà ẹ̀ẹ́tìmáàdù àlèkòlì, ìjúralẹ̀ fún ni tán. Ọlọ́run bẹ̀, kì í ṣe pé Ọlọ́run bẹ lásán, wọ́n ń wí lásán. Wọ́n gbà pé Ọlọ́run bẹ, wọ́n gbà pé Ọlọ́run kì í ṣe ká rẹ̀, wọ́n sì gbà pé kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Ìjú ọ̀rọ̀ lẹ̀ fọlọ́run á máa gbé wọn sórí ìjú ara ìgbà tán, èyí tó já sí pé bọ́lọ́run bá ti wí ìpẹ́ ni tó bá ṣe bẹ́ẹ̀, nǹkan báyìí tí ń bá ń fẹ́ dáadáa yóò bọ̀ sí i. Èyí báyìí tó bá ń sá fún nípa ìdá lásìkò rẹ̀, Ọlọ́run á sì ní ìfaralé òun tóun ní gbogbo ẹni méjèèjì á sì máa rí bó ti fẹ́, kí aburú kó má kan ẹni tó ju ara lẹ̀ lórí ìgbàgbọ́, kí rere kó sì máa jẹ́ tiẹ̀ lórí ìgbàgbọ́. Nígbà èyí tó jẹ́ pé yíjà ẹlòmíì nìtàn, èyí tí mú jìnnìjìnnì bẹ̀rẹ̀ pé à níṣẹ́ ìyanu a máa rí bẹ́ẹ̀ fáwọn tó ju ọ̀rọ̀ lẹ̀ fọ́lọ́run.
ولا
Àti ọ̀rọ̀ àti ohun tí ọ̀dà kò ní kan àwọn tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ tó ń sìn ín, tó sì jẹ́ pé wọ́n fi gbogbo ọ̀rọ̀ lọ́lọ́run ọba lọ́wọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.